ALF Yorùbá TV.
Àyànfẹ́, lójúmọ́ tó máa wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ ti tèmi, ohun tó bá kálukú òun náà ní kálukú ló ń ràn ó. Mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo tún fi wọlé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìṣe wa ni. Kó tó di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọ̀rọ̀ àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà kò dá ibì kankan sí báyìí o. Gbogbogbò ní ọwọ́jà wọn olóńdé lójoojúmọ́. Àwọn ọ̀dọ́langba ní ìlú tó pè ní Shuwa ní ìjọba ìbílẹ̀ Madagali náà ya wọ ojú pópó láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lẹ́yìn ìkọlù ikọ̀ Boko Haram ètò gbẹ̀mí lẹ́nu èèyàn kan, táwọn mẹ́jọ míì tó sì di àwátì ní ìpínlẹ̀ Adamawa. Ọwọ́ mà tún ti tẹ àwọn Fúlàní márùn-ún tánná lọ́wọ́ nínú ìkọlù alágbára tó wáyé lágbègbè kan ní ìpínlẹ̀ Plateau, èyí tó mú ìdàrúdàpọ̀ alágbára tó mú wá sáàrin àwọn ọ̀dọ́langba lágbègbè ọ̀hún. Ká má parọ́, ká má ṣèké, àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ń gbìyànjú gidigidi láti jẹ́rí àwọn agbésùmọ̀mí wọ̀nyí o. Níṣe ni wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ nínú wọn nígbà tó bà ilé wọn jẹ́ kanlẹ̀. Ẹ̀mí àwọn agbésùmọ̀mí méje ló tún ti bá ìṣẹ̀lẹ̀ tuntun yìí lọ ní ìpínlẹ̀ Borno àti ti ìpínlẹ̀ Zamfara. Ẹ gbà wá o, àwọn sójà ti dáná sun gbogbo ilé wa tán báyìí o, a sì mọ nǹkan tá a ṣe fún wọn o. Àwọn aráàlú náà pariwo síta lẹ́yìn táwọn ọmọ ogun ilẹ̀ yìí kan tán ni wọ́n dáná sun ilé 10 ní ìpínlẹ̀ Enugu láì tí ní ìdí kan pàtó tí wọ́n fi léde síta. Màá fẹ́ kájọ gbé ọ̀rọ̀ yìí, kájọ gbé yẹ̀wò, ká sì fi jọ ṣe àríkọ́gbọ́n èyí tó ṣẹlẹ̀ sí ọ̀dọ́bìnrin kan, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán lọ sí ilẹ̀ òkèèrè tí wọ́n sì yọ ilé ọmọ ọ̀dọ́bìnrin náà. Báwo ló ṣe ṣẹlẹ̀? Àlàyé ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tù ti láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn ajá balẹ̀. Àwa la máa ń tẹ̀sẹ̀ kúkúrú ọ̀nà tó jìn tá a máa ń ṣe bẹ́ẹ̀ wọ inú ìgbára ná ìgboro lọ. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù táwọn pẹ̀kẹ́lù. Ọ̀rọ̀ àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà kò dá ibì kan sí o, ibi gbogbo lọ́wọ́jà wọn ń dé báyìí lójoojúmọ́. Àwọn ọ̀dọ́langba ní ìlú tó pè ní Shuwa ní ìjọba ìbílẹ̀ Madagali làwọn náà túyàyà túyàyà jáde síta fún ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tó ń pè fún ìfòpin sí ìkọlù àwọn ikọ̀ Boko Haram tó gbẹ̀mí lẹ́nu ènìyàn kan nígbà téèyàn mẹ́jọ tó di àwátì ní ìpínlẹ̀ Adamawa. Lẹ́ni tí í ṣe ọjọ́ kẹjọ inú oṣù karùn-ún ọdún tá a wà yìí, ní ìlú tó pè ní Shuwar ní ìjọba ìbílẹ̀ Madagali, tí ṣe ìjọba ìbílẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri, wọn làwọn ọ̀dọ́langba, ọmọ kéékèèké, abilékọ àti àwọn adélẹ́bọ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ túyáyá túyàyà jáde síta lẹ́nìí láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ìkọlù alágbára etí ikọ̀ Boko Haram tani wọ́n ṣe sí wọn lánàá, ọjọ́ keje oṣù karùn-ún ọdún tá a wà yìí, nínú ètò ní ó gba ẹ̀mí lẹ́nu ènìyàn kan nínú àwọn ènìyàn ọ̀hún, nígbà táwọn mẹ́jọ míì tí wọ́n ti di àwátì nínú ètò wọ́n sì ṣe ní àlàyé pé àwọn ikọ̀ Boko Haram ọ̀hún náà jẹ́ àwọn ènìyàn náà tí wọ́n jí wọn kó wọgbó lọ. Ọwọ́ tó sì wá ń dùn ni a kì í fi sábẹ́ aṣọ làwọn ènìyàn ń fi ọ̀rọ̀ náà ṣe náà bá kóra wọn jọ lé ní méjì mẹ́ta, tó sì ṣe ìwọ́de ìta gbangba léyìí tí wọ́n fi ń pe àkíyèsí gómìnà ní ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri láti tètè wọ ojútùú sí kó tó di wípé nǹkan ò ní ṣe bẹ́ẹ̀, kò ní fi kó tó di wípé agbára ò ní ká ikọ̀ àwọn Boko Haram ọ̀hún nínú ìlú tó pè ní Shuwa yìí, tí ń ṣe ìjọba ìbílẹ̀ Madagali, ètí ń ṣe ìjọba ìbílẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Adamawa gangan, láti tètè wá wọ̀rọ̀ kọfí sàdá kó tó di wípé ọ̀rọ̀ yóò bẹ́yìn yọ. Ọlọ́wọ́ dàn wá ẹgbẹ́ wà débẹ̀.
Na gode, na gode, kuje, kuje. Na gode. Na gode, na gode, na gode.
Ẹ káàbọ̀ padà. Èdùmàrè yóò bá wa fòpin sí ìlà yìí lọ oníkọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ káyànfẹ́ kó tún máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí.
Ọwọ́ tó ti tẹ àwọn Fúlàní márùn-ún tán ná lọ́wọ́ nínú ìkọlù alágbára tó wáyé lágbègbè kan ní ìpínlẹ̀ Plateau, ètò ti bí ìdàrúdàpọ̀ àti fọ́pọ̀mọ́yọ̀ tó fi mọ́ yánpọnyánrin sílẹ̀ láàrin àwọn ọ̀dọ́langba nínú ìlú ọ̀hún. Àwọn Fúlàní márùn kan lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ló ti tẹ̀ báyìí nílò tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ wúná jáde tán sì ń fúnná mọ́ ìdàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀dọ́ Berom àtàwọn Fúlàní darandaran ní kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ Riyom. Níṣẹ́ ni ọwọ́ tẹ àwọn Fúlàní márààrún lábúlé tó pè ní Joel ní ìjọba ìbílẹ̀ Riyom tí ń ṣe ìpínlẹ̀ Plateau, èyí lálẹ́ àná ọjọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bá ti sọ nímọ̀ wípé àwọn Fúlàní márààrún yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń kó iná mọ́ ìjà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀dọ́ Berom àti àwọn Fúlàní, pẹ̀lú bó ṣe ní wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wọn nípa pípèsè ohun ìjà olóró fáwọn Fúlàní akẹgbẹ́ wọn, ètí wọ́n ní wọ́n fi ṣe ìkọlù sáwọn ènìyàn nígbà gbogbo àti ní gbogbo ìgbà láwọn agbègbè ọ̀hún. Àwọn ènìyàn márààrún náà ti dárúkọ Mahmudu Mahmuda, náà ti dárúkọ Ibrahim Mahmuda, ẹni 60 ọdún, Abubakar Amadu, ẹni 50, Suleiman Yakubu, ẹni ọdún 19 àti Saleh Musa, ẹni ọdún 52, tó fi mọ́ Babangida Saleh, ẹni ọdún 35. Nánà àwọn ènìyàn yìí náà jọ ń lẹ̀dí àpò pọ̀ máwọn akẹgbẹ́ wọn tó kù láti kógun ja inú ìlú ní ìjọba ìbílẹ̀ Ríyọ̀mù. Àyànfẹ́, ṣé ká má parọ́ ká má ṣèké, àwọn ọmọ ogun wa ń gbìyànjú gidigidi láti jẹ́rí àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpayà ni wọ́n sì ti ń pa wọ́n báyìí. Níṣẹ́ náà tó balẹ̀ wọn jẹ́ kanlẹ̀ ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Zamfara nígbà tẹ́mi àwọn agbésùmọ̀mí méje tó ti bá ìkọlù náà lọ. Ẹ rántí pé láàárọ̀ yìí láti mú ìròyìn náà wá ṣáájú àkókò yìí ní ìjọba ìbílẹ̀ Kaura Namoda àti Birnin Magaji tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, níbi tá a ti ní ikọ̀ ọmọ ogun lè yìí wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí, níbi tá a ti ṣekú pa mẹ́ta lẹ́yìn àkàkà mọye wákàtí tí wọ́n fi dojú ìjà kọ ara wọn ní inú igbó ọ̀hún. Níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai náà tó ti ṣe àṣeyọrí míì ní ìpínlẹ̀ Borno lásìkò tán àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú àti ṣe ìkọlù sí ibùdó àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó ń bẹ ní Magumeri, níbi tá ti ní wọ́n jọ rọ̀jò ìbọn náà léra wọn lórí fákà ìmọye wákàtí. Nígbẹ̀yìngbẹ̀yìn tí wọ́n padà jẹ́rìí àwọn ikọ̀ ISWAP ọ̀hún, wọ́n ní mẹ́rin ni ó gbèkú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí wọ́n sì torí pa ẹ̀jẹ̀ lọ sí ojú ọ̀nà táwọn ènìyàn ń gbà kọjá, ètò ń ṣe àfihàn wípé àwọn tó kù tán náà pápá bora, wọ́n ṣe bẹ́ẹ̀ fi ara gba ọta àbọ̀n kó tó di wípé wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Bó ṣe wá lè wù kójú ọ̀run funfun tó, àmọ́ rí dúdú kọ̀ọ̀kan lápá bẹ̀. Wọn ló mú kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí méjì ká fẹ̀mí wọn lélẹ̀ fún àlàáfíà ní ìpínlẹ̀ Borno, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ bá ogun náà tá bá lọ lánàá ọjọ́ 7 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí nínú ìkọlù alágbára ọ̀hún. Bákan náà làwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti ya wọ àwọn agbègbè kọ̀ọ̀kan nínú igbó tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó fi ṣe ibùgbé wọn ní ìpínlẹ̀ Borno, tó sì ti ṣe bẹ́ẹ̀ dáná sun ogunlọ́gọ̀ ilé burúkú èyí tí wọ́n kọ́ sínú igbó náà. Ọlọ́wọ́dán wa ẹ̀fọn fọ́nà bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ba ilé bọ̀nà àwọn oníṣẹ́ láabi náà jẹ́.
ALF Yorùbá TV.
Ẹ mà tún káàbọ̀ padà. Kásàmọ́ lékún àdúrà pé k'Elédùmarè kó túbọ̀ máa kún àwọn ọmọ ogun lè yí, kó máa kún wọn lọ́wọ́ láti máa ṣe bẹ́ẹ̀ jẹ́rí àwọn oníṣẹ́ láabi gbogbo àtàbà sì jálábọ̀dé nínú wọn, Èdùmàrè yóò máa fojú wọn hàn dé. Àmọ́ sún sọ́wọ́ ìwájú báyìí. Ẹ gbà wá o, àwọn sójà ti dáná sun gbogbo ilé wa tán o, àwọn aráàlú pariwo síta lẹ́yìn táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán dáná sun ilé 10 ní ìpínlẹ̀ Enugu láì nídìí kan pàtó. Àwọn olùgbé agbègbè tó pè ní Apuke Udumi ní agbègbè Imezi Ọwà, ìjọba ìbílẹ̀ Ezeagu tí ń ṣe ìpínlẹ̀ Enugu náà ti ké gbàjarè síta báyìí wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí, Nigeria Army lábẹ́ 82 Division ní ìpínlẹ̀ Enugu tí ń ṣe ní Enugu tí ń ṣe ìpínlẹ̀ Enugu ọ̀hún, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dáná sun ilé 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbègbè méje ní ọjọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé láti ọ̀dọ̀ àwọn aráàlú, wọn láwọn ò mọ nǹkan kan o táwọn ṣe fáwọn ọmọ ogun ilẹ̀ yìí Ọ̀hún, ṣùgbọ́n àwọn kan fi mú fílẹ̀ wípé àbí níṣe nítorí páwọn èèyàn kan ní agbègbè ọ̀hún wọ́n kọ̀ jálẹ̀ láti darapọ̀ mọ́ṣẹ́ ológun ilẹ̀ yìí ló jẹ́ kí wọ́n máa ránró ni, àbí kí ni táwọn tiẹ̀ ṣe gan ní pàtó tó lè mú káwọn ọmọ ogun ilẹ̀ yìí kán máa sọná sí ìlú, kán máa sọná sí ilé àwọn ní kọ̀rọ̀kọ́ndù agbègbè tá pè ní kọ̀rọ̀kọ́ndù agbègbè yìí. Nínú tí wọ́n sì ṣe ní àlàyé wípé àwọn ò mọ tí àwọn ṣe. Níṣe ni ọ̀kan lára àwọn ènìyàn ọ̀hún, Oliver Ezeani, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní àwọn agbébọn Fúlàní làwọn kọ́kọ́ pé nígbà tá bẹ̀rẹ̀ sí ní juná sí inú ilé láì ní ìdí kan pàtó. Nínú ìtàn sì ní àwọn ò mọ̀ pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí gan ó ní wọ́n dáná sun inú ilé àwọn. Níṣe náà ní ìkan tó bà àwọn lọ́kàn jẹ́, ó ní pé ìyá arúgbó kan ó ń bẹ nínú ilé ètí ó ń ṣe àìsàn lọ́wọ́, tí wọ́n sì dáná sun ìyá náà mọ́ inú ilé láì ní ìdí kan pàtó. Ọlọ́wọ́ dán wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ o, níbi tí àwọn ènìyàn ọ̀hún tí wọ́n ti ń ṣàlàyé bí nǹkan ṣe ṣẹlẹ̀ àti ilé wọn tó ti jóní àjò kanlẹ̀ láì nídìí kan pàtó.
Gbakọsọ nso ofu ụlọ nekwa ọzọ ụlọ ka ụlọ ruru 4 ndị gọọmenti gbara ọkụ 4 4. Hey! Oh Jesus, ụlọ 4, ụlọ 4. Wọchịkwanụ, nekwenụ nke ka na-agba ọkụ agba o. Nke a ka na-agbakwa ọkụ agba o.
ALF Yorùbá TV.
Nke a ka na-agbakwa ọkụ agba o. Ndị one echiri ndị amị nọ nso, achọrọ m na afụgo ọchịkwa. Jesus.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pélé náà ó tún ní agbára. Kí ló ń ṣẹlẹ̀ láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ènìyàn náà? Ẹ bá wa fi sí inú abala àríwísí bẹ́yìn bá lóye àti tó lè fa làásìgbò ọ̀hún láàrin wọn. Níṣẹ́ ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí ò ti sọ kankan lórí ọ̀rọ̀ náà o, ṣùgbọ́n àwọn aráàlú wọn ní bóyá nítorí páwọn ò darapọ̀ mọ́ṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ó ló fa ní tí wọ́n ń ṣe fáwọn yìí. Bó ṣe lè wù kó rí, ìkànnì ALF Yorùbá TV àtòmọ̀ṣe bẹ́ẹ̀ tọpinpin ọ̀rọ̀ ọ̀hún. Bó bá sì ṣe ń lọ, àmọ́ gbìyìn débẹ̀. Mo fẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀dọ́bìnrin kan yìí, ká sì fi jọ ṣe àríkọ́gbọ́n, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tẹ̀lé kántàn lọ sí ilẹ̀ òkèèrè tí wọ́n sì yọ ilé ọmọ rẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àlàyé náà rèé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, èyàn Bright Edafe. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ náà ní Bright Edafe ti ń ṣe àlàyé ní tó ṣẹlẹ̀ sí ọ̀dọ́bìnrin ọmọ ọdún 19 kan, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán lọ sí ilẹ̀ òkèèrè níbi tí wọ́n ti yọ ilé ọmọ rẹ̀ lọ. Bó ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀ láàrin wọn? Èmi ṣe àfihàn fọ́nrán ọ̀hún nígbà tí n bá ṣe nù mí dédé síbi tájọ jẹ àǹfààní fọ́nrán náà. Èdùmàrè kò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ àwọn oníṣẹ́ láabi, atanigbé, atanipa, àtàtanigbé gbowó lọ́wọ́ ẹni. Nímọ̀ fi iléeṣẹ́ nù mí dédé síbi fún ti àsìkò yóò ní ẹ̀ṣọ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìjẹba jẹ́ ẹ̀kọ́ ìbínú eré àtayọ̀ látijọ́ máa fi pàdé ní kò pẹ́ kò pẹ́. Àìkí wà máa rìn kí orí mọ́mì lọ́rùn ẹni kò sì sí bá ti fẹ́ mọ́ gbọ́n mọ́tẹ̀ kí so ewùrà ó mọ̀ lẹ́mà ibi abákùsí ẹ pè wá sákèésí rẹ̀. Èdùmàrè nìkan ló pé o. Elédùmarè yóò sì wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
We took her to the hospital for medical examination, and lo and behold, the doctor examined that her womb has been removed. A girl of 19 years old. They remove her womb. These wicked people that call themselves human traffickers, they removed her womb. Turn the camera, let them see. Don't show, just turn. Take it down, let them see.
Yorùbá TV.
That is what they did to her. You see the middle, you see the right hand and the left side of her tummy. They removed her womb. I repeat, please sit down. A 19-year-old child. As I'm speaking with you, the lady behind the camera, she's already in tears because it's a very sad story. What's your name?
Ejiro.
Ejiro. Okay, you, this lady, which of them do you know?
This one.
Okay, how is she related to you?
Wait. Through my daddy.
Okay, through your daddy. Okay, what did she tell you before they carry you go Ivory Coast?
Say na work.
Na work. When you get there, what did you come notice?
Ashawo work.
Ashawo work. What did you come tell them?
I tell them say I wan come back. They say they no dey fit dey give me transport.
So who you come call that time when you say you, which of them you call say you wan come back?
Na this aunty wey carry me give that other aunty.
Wetin she come tell you?
She say she no fit give me money, say make I dey there.
All right. So at what point now did you notice this, that they have done something to your tummy?
When I finish wake up.
Okay, when you just wake up. At what time did you sleep? Or you don't know when you take sleep?
No.
All right, they injected her, she fell unconscious, and they did this damage.
ALF Yorùbá TV.